Mọ̀ràn kú sídí bí mo ṣe máa jẹ gbèsè téèyàn ṣe máa kú sínú ilé mi. Jọ̀ọ́, ṣé wo ò mọ̀ pé téèyàn bá kú sínú ilé mi, àwọn ìjọba máa wá láti wá tilé ìmọ̀ mi lórí ni?
Wọn lè sílé mọ́ yín lórí sílé eléyìí.
Ẹ́.
Sílé eléyìí tí ẹ gbé kalẹ̀ yìí. Eléyìí ò ṣẹlẹ̀ ó yẹ yín. Ọmọ ń ṣàìsàn, aṣọ fún pé kó kú, ẹni kó mọ̀ kú. Kí nìyẹn?
Ẹ sídìí, wo bí tọmọdé ò bá bá tàn, ó máa bá àrọ̀bá. Àrọ̀bá sì ni bàbá ọ̀tọ̀. Mo bí ìbá sórí láti bí 30 ọdún tí mo ti jogún lé lọ́wọ́ bàbá mi, kò sí nǹkan tí mi ì tí ì ṣe láti lè jẹ́ kí lè dáa ju bí bàbá mi ṣe sílẹ̀ lọ. Nígbà tí bàbá mi gbé àwọn èèyàn sínú ilé, wọ́n máa ń wẹ̀ lọ, wọ́n máa ń wẹ̀ bọ̀. Nítorí pé mo nífẹ̀ẹ́ èèyàn tẹ́ ń gbé nílé.
Ẹ sorry, sound ṣe wà Okay.
Sá.
Sorry, sound. Ẹ mic ti jábọ́, ọkọ wa mú sókè. Ẹ tó kọ́ fi sápò kó má lọ kọ́ wọn lẹ́sẹ̀.
Generator is amúnáwá àbí?
Sorry, one second.
Oh yeah, let's go, sir. Nítorí pé mo fẹ́ràn ẹ̀yin èèyàn tẹ́ ń gbénu lé yìí ni mo fi ṣe gbogbo pákó àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe máa máa lọ, bẹ́ẹ̀ ṣe máa máa bọ̀. Mo tún wá ṣe é débi pé mo ṣe ayé ẹ̀rọ amúnáwá. Mo tún wá ṣe é débi pé mo ṣàyè ẹ̀rọ amúnáwá.
Ẹ ǹlẹ́.
Ẹ̀hẹ́n, wo bí báyìí, nítorí pé kò sí iná bí báyìí, gbogbo iná lẹ sọ fún mi pé iná ò da, òun ni mo ṣe lélẹ̀.
Ẹ wọ, ẹ dákun, ẹ dákun, ẹ lọ, kí lẹ̀ ń bá mi sọ̀gàn, kí nìyẹn?
Nǹkan tí mo sọ ni pé o fẹ́ pààyàn sínú ilé mi.
Ẹ dákun, ẹ lọ.
Síbi ìjọ, kí ni mo ṣe fún ẹ tó fi rò pé àti pààyàn sí mi lọ́rùn òun ni nǹkan tí mo tọ́ sínú ilé yìí?
Sáàmì ò rí pọ́mọ ìsáìsàn, ó sì lè kó àìsàn, ó lè kó lóhun gbogbo wa. Mọ̀ á sọ̀rọ̀, ẹ wá bá mi, ẹ dákun, yá ayé yín, mọ̀ bá mi sọ̀rọ̀ rẹ̀.
Kémi má bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni yà sí.
Kémi má bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí mọ́. Sídi, sọmọ tó ń bá sọ̀rọ̀ ṣá?
Ta ni yín?
Sọmọ tó ń bá sọ̀rọ̀ ṣá?
Nígbà náà wàá kọ́.
Èmi màá lọ́lọ́run jogún lẹ́rẹ̀ fún.
Ẹyin.
Èmi màá ní. Ó kẹ̀kẹ́. Ó kè ní mo sọ.
Ó dà, so máa lọ síbi kó máa jáde.
Ẹ́?
Kó máa jáde
Ó máa kúrò nílé yìí.
No, mi ní jáde, mo ti máa sọ̀rọ̀ pé ọmọ yìí fẹ́ kú. Kí tó padà.
And action.
Sọmọ tó ń bá sọ̀rọ̀ nílé yìí.
Ẹyin.
Káti ẹ̀ wá gbà pé ọmọ yìí gan ẹ̀ ó ṣàìsàn lóòótọ́. Láàrin oṣù 6 ó máa kú. Ìyẹn wá ní pé kó máa sọ ọdún kú tó máa kú fún. Tí ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé ní níbi tó o bá dé yìí, ọ̀gá méjì ò lè wà nílé kan náà.
Ẹ kí ló wá, kí ló wá?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ́ wa?
O ti fẹ́ dọ̀gá sínú ilé yìí, o máa kú ònú ilé yìí fún mi.
Yàsín ilé kúrò nílé.
Wọn bí bàbá lákùn bàbá tó bí ìyá alájà já Ẹ́?
Yàsín ilé kúrò nílé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀ ní kúrò nílé tí bàbá lákùn bàbá mi jogún fún mi.
Ẹ̀yin ti gbàgbé pé oṣù ọdún 3 ni mo tán. Ẹ ti gbàgbé pé ọdún 3 ni mo san àtẹ̀yí.
Àtẹ̀yí kí ni? Ṣé nǹkan tó wà láàrin èmi àti ẹni ẹ? Sọ fún mi, ṣé nǹkan tó wà láàrin èmi àti ẹ? Àdéhùn tó wà láàrin èmi àti ẹ pé lẹ́yìn yẹn ọ̀tún wà mí, lẹ́yìn yẹn ọ̀tún wà mí, lẹ́yìn yẹn ọ̀tún ṣubú, ọ̀ ṣubú, ọ̀ ṣubú, tó bá ti dẹ̀ kẹrin lọ ní wá mọ́.
Èmi àti ta ni? Yàsín ẹ̀ lè lé mi ni mo sọ. Ẹ bá kà.
Wọn ò bí yàrá.
Ẹ̀yin àti tani ẹ̀kọ́ tó lù ẹ̀ wá náà kò kú dá àgbàdo rẹ̀ ẹ̀ wá ní wá ilé wá mọ́ ẹ̀ wọ́n sì fi yí ìrẹsẹ̀ ẹlẹ́ni kò ní ilé.
Sorry. Sorry, sir.
Ó yá.
And action.
Yàsín ilé wá mọ́. Ẹ̀kọ́ tó lùwà rẹ̀ wá náà ìgbádùn rẹ̀. Ìṣẹ́jú mélòó náà lẹ ṣe? Ẹ wà lókè, mo wà sálẹ̀ kọ́ ni.
Sídi, Sídi, ó ṣe yéèṣì.
Ẹ̀yin àti ta ni?
Ó ṣe yéèṣì.
Ẹ̀yin àti ta ni?
Láàrin èmi àti ẹ tí mo rún ẹ.
Ilé ìbá yín ṣe mọ́.
Ah, kò sí wàhálà.